Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your ẹ má wò pé mo mọ yín lójú o, torí inú bí mi gan ni o. Welcome to SMC with Arewa. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa. Also, we speak Yoruba broken and anything on English, anything in this channel. Thank you guys for joining me once again here. For any advert support or donation or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Ẹ wò, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lẹ́nu. I just want to jump right straight into it. So there's this ongoing happy birthday to my baami, but before I greet my baami, there's this ongoing that the Muslim communities, I'm coming down to the Yoruba sector now, they have been going up and down to be dragging or trolling Odunlade Kola, the ace Yoruba actor, about a certain movie in which he was an actor in that movie, coupled with some other actors and actresses in that movie. Ikuni was the name of the movie. We've seen to the extent that the Afa that the Afa or Imam, Abi Sheikh, whatever you want to call it, that we endorse on this channel, ìyẹn Afa Oníṣùkú, Afa Oní Olóṣùká, Afa aka Afa Olóṣùká, èmi lèmi fún wọn ní nickname yẹn, kò dẹ̀ kí n ṣe èbú torí gbogbo ilẹ̀ máa gbà sódì bẹ́ẹ̀ yẹn. Don't take, you know I'm full of sarcasm, you know I'm a very sarcastic person, so ẹ má gbà sódì o. Àfa ìyẹn Àfa Olóṣùká ta, look, listen to what he said, little of what he said. I didn't bring the full video.
Lẹ wá lọ wá obìnrin kan, ìkan ìyẹn, ìkan náà, àwọn obìnrin tí ò responsible, tí ò responsible. Ẹ wá wá aṣọ ẹ lọ rán aṣọ ẹ̀ há, ẹ wá gbélé yẹn lórí, ọ wá ń ṣe bálabàla, ẹ wá fi ń disgrace àwọn ẹlẹ́hà, ẹ fi ń disgrace àwọn ẹlẹ́hà. Ẹ ṣé ẹ fẹ́ máa gbin àwọn ìgbẹ́kúgbè sí àwọn èèyàn lẹ́mìí lórí ẹ̀há àti àwọn tí wọ́n ń ṣe ẹ̀há pé bóyá bí wọ́n ṣe máa ṣe nìyẹn? Ẹ máa pọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń wò nínú fíìmù, wọ́n fi ń jọ̀jì tí ń ṣẹlẹ̀ lójú ayé. Ọ̀pọ̀lọpọ̀ tí
It goes on and on and on, but ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ sí mo ti mú un.
Ó tako, ó fi embarrass Islam ni. Tá a bá dúró, tá a bá wòrán, tá a bá wòrán lórí ọ̀rọ̀ yìí, ìjọ tó bá máa ṣe tó máa fi embarrass Christianity náà, bí ó ṣe lọ náà nìyẹn. Ìjọ tó bá máa ṣe tí wàá bá dúró, tá a bá wò pé torí pé jẹ́ Christianity, ẹ má jà sọ kankan sí, ẹ má jà tó ṣe tó embarrass Islam yẹn. Tá a bá dúró, tá a bá sọ kankan, ìjọ tó bá máa padà ṣe tó máa embarrass Christianity. Nígbà tó bá ti di pé àwọn ẹlẹ́sìn yóò kúkú sọ nǹkan kan, àwọn dẹ̀ ń pawó ni, wọ́n ń ṣe business ni, wọ́n fẹ́ tajà, wọ́n fẹ́ pawó. Téèyàn bá wá fẹ́ tajà tó fẹ́ pawó, kì í ṣe láti ba ẹ̀sìn kan jẹ́ torí pé ó fẹ́ jẹun, kì í ṣe láti ba ẹ̀sìn. Á ní Ọdúnládé lónìí tí kì í bá sọ Ọdúnládé lónìí kó jáde kó proof ara rẹ̀. Tọ́kọ wá jẹ́ kó lónìí àfi kó lọ apologize. Fíìmù yẹn, title fíìmù yẹn ẹni Ikú. The title of the film is Ikú, Death, the Death.
Sure you all saw that. It went on and on. And it's not only him, actually. For some couple of days, a lot of Muslim scholars, as so they call themselves, so to say, or bloggers, have been going up and down on different platforms on social media to drag and threaten and lay curses, abuses on Odunlade Kola over that movie, citing, yeah, there's a woman in hijab who wore hijab, they are rubbishing or they are trying to tarnish the image of Islam. They are back on, they are doing that, they are shegba. They started threatening Odunlade Kola. They started cursing him. They started laying curses on him and all sort of stuff over that movie, Ikuni. They are all dragging Odunlade Kola. It's been going on for days, but me, I just jump past it because I don't see it to be too relevant to do ofofo over. Until this night that the Afa that we endorse, Àáfàá wa tá a endorsement now came out and did a show. Ah, I am like, ah, mo respect àáfàá yìí ju gbogbo eléyìí náà pé number one nínú movie ọ̀hún tó ń sọ, mo wo movie náà, mi ò rí kankan tó bad níbẹ̀. Mo rò pé àáfàá yìí, in fact, àáfàá ta endorse lélẹ̀, ṣé àáfàá yóò gba investigation wọn nítorí wọ́n data ẹ̀, wọ́n send ẹ̀, wọ́n sọ wípé àáfàá yóò kì í ṣe wọ́n sọ wípé náà àáfàá ta endorse lélẹ̀ náà, àáfàá máa ń ṣe, yẹ kí àáfàá máa ṣe investigation náà, àbí báwo? Jọ́ làáfàá bẹ̀rẹ̀ gbogbo wọn ní wọ́n pé wọ́n ní wọ́n pé jọ́ làáfàá bẹ̀rẹ̀ sí ní máa peddle amẹ̀bọ àbí òfófó bíi tiwa báyìí pé àáfàá yìí, respect ta fún àáfàá yìí ti kọjá gbogbo eléyìí tí àáfàá yìí fẹ́ máa ṣe yìí. On my own, I started pé ẹ ti ẹ̀gbọ́n náà. I did my just a 2-minute investigation over this movie of a thing. Number one, ní ilẹ̀ ibi tó bí mi nínú jù tí mo fẹ́ fi sọ̀rọ̀ ni wípé nílẹ̀ Yorùbá, níjọ́ wo la bẹ̀rẹ̀ láti máa jàjà? I'm gonna say this in Yorùbá, I'm sorry if you don't speak Yorùbá. Ìjọ́ la bẹ̀rẹ̀ láti máa jàjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá? We don't do this in Yoruba land. We don't fight over religion. We don't do this. We don't instigate fight religion. We don't instigate religion fight. When did we start all this? We don't do this here. Ah, ó takùn bá Islam ní ó yẹ kán lọ jòkó pa ní ó yẹ kán. We don't, ah, kì í ṣe. We don't in Yoruba land, we don't fight on behalf of this foreign two religion, I mean, gods that was brought to us. I'm not a religious person. I'm sure you all know that. I'm not a Christian or a Muslim, not a traditionalist as well. So I am not an advocate of any religion. I am a spiritualist. I am a spiritualist, but not our I don't identify with any religion or so to say. That does not mean I don't respect whoever does or the religion itself. But you will not see me rating those two religions over Yoruba spirituality. No, you will not see me do that. You will not see me do that. So ẹ má sọ pé, ah, Christian ní ah, Muslim la. No, mi ò ṣe gbogbo yẹn o. Bọ́rọ̀ bá ṣe jẹ́ la ṣe máa sọ. We don't do religion fight in Yoruba land. We don't instigate religion war between ourselves. We don't fight on behalf of God. Ah, ó bú ẹ̀sìn ní o, ó bú Islam ní o, ó bú Jesus Christ ní o. Ah, kan lọ. Ah, kì í ṣe yẹn. We don't do that in Yoruba. We don't do that here. Nílẹ̀ Yorùbá, we don't do that. Ah, kì í ṣe gbogbo yẹn. We don't fight on behalf of God. We don't do that. We don't fight on behalf of Jesus Christ in Yoruba land. We don't fight on behalf of Prophet Muhammad in Yoruba land. We don't do that in Yoruba land. We don't fight on behalf of religion, on behalf of Christianity or on behalf of Islamists in Yoruba land. We don't do that here. Níjọ́ wo ni gbogbo yẹn wá bẹ̀rẹ̀? À ń pariwo Yorùbá Nation, tí ta bá gbà tán, ṣé ìjà ẹ̀sìn kan náà kọ́ ni ló tún máa dá wàhálà lẹ̀ ni? Ṣé ìjà ẹ̀sìn kan ló tún máa dá wàhálà lẹ̀ ni? Torí you're all going about, ah, Christian ní ojú ẹ̀ ló ṣe tàbùkùn, ó tàbùkùn. Ẹ mọ bí hòtẹ́ẹ̀lì ṣe pọ̀ tó ní Ìlọrin. So ẹ̀yin ò tí ì rí ẹlẹ́yà tí wọ́n ń gbé wọ hòtẹ́ẹ̀lì tó lọ ń gba ẹpọ̀n lójú méjèèjì. Ṣé wọ́n sọ pé àrí ẹ̀rí yẹn ni? Àbí ṣé ká pretend pé yẹn kò ṣẹlẹ̀ rí ni? Should we pretend that it's a lie, that it never happened? Should we pretend that it never happened? It's just a piece of clothing. Àwọn tó ní ẹ̀sìn gan wọn ò gbé sórí tó tó yìí. Ṣé ká wá sọ pé àríyìn àbíyàn ò ṣẹlẹ̀ rí? Torí I don't like, I'm trying to picture what, exactly the way they reason sometimes. Sometimes it absorbs to me. Báwo làwọn people ṣe ń reason báyìí? Ẹ Christian ni òun ló ṣe ń sọ̀rọ̀ sí Islam. Ẹ Muslim ni òun ló ṣe ń sọ̀rọ̀ sí Christian. We don't, ah, kì í ṣe nílẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo yẹn. À ń jà on behalf of any god nílẹ̀ Yorùbá. Àwọn ò kì í ṣe gbogbo yẹn nílẹ̀ Yorùbá o. Ẹ ó tàbùkù Islam, báwo ló ṣe tàbùkù di Islam? Ẹ kò sẹ́ni tó lè tàbùkù, kò sẹ́ni tó lè tàbùkù Islam. So why tẹ́ ṣe wọ́n fúnra yín lẹ́dìk? There is no mortal man they can destroy Christianity or destroy Islam, because àwọn méjèèjì, àwọn kan ṣe mortal man ni ó create. Tó bá yẹ pé àwọn tí tó bá yẹ pé mortal man ló create ẹ̀, but is that the reason why some people are scared that this person will rubbish, this person will spoil? Who spoil what? Spoil what does not even belong to you in the first place? I don't like, I'm not getting that. Or ṣe fẹ́ sọ pé àwọn boko ni, Àwọn terrorists ní, àwọn bandits ni, tó jẹ́ pé wọ́n ń wọṣọ ẹ̀sìn Islam yìí tí wọ́n fi ń bomb, tó fi ń pa àwọn èèyàn kiri. Like, should we pretend that it's a lie? Did you tell them to come out to apologize? No, I'm asking, did you tell them to come out to apologize? Àbí Sheikh Gumi ni, tó yẹ pé òun ni spokesperson fáwọn bandit, fún àwọn Boko, fáwọn terrorists, àbá sọ pé àárín yẹn, did you ask him to come out to apologize? Or a fẹ́ sọ pé ààrẹ orílẹ̀-èdè tó jẹ́ pé mùsùlùmí ni, tó rí bí oríṣiríṣi kan tó ṣẹlẹ̀, ṣe é sọ kókó bọ́tà kó wá apologize? Are we ready for that discussion? Or we just gonna be dragging ourselves? Ẹ Christian ní Ọdúnládé, ẹ kìnnìkan kìnnìkan. Please, all those terrorists o that uses hijab láti máa bomb àwọn innocent souls, we've not heard you people talk anything about them. Did you tell them to come out? They have done many, many movies that misinterpreted the Christianity, but nobody comes out to talk. Àbí ẹlẹ́sìn ìbílẹ̀ la fẹ́ sọ ni? Ṣé wọ́n ti sọ, wọ́n ti ṣe fíìmù tó yẹ pé tó tàbùkùn ẹ̀sìn ìṣẹ̀ṣe? Did you see them come out to shout? Àbí wọ́n ti ṣe movie tó tàkùn ẹ̀sìn Kìrìsìtẹ́nì? Ṣé ti rí wọn tó ń bọ́ta kán sọ pé kán lọ pa wọ́n nítorí pé wọ́n tàbùkùn, wọ́n ṣe fíìmù tó tàbùkùn, kán lọ pa wọ́n? A kì í ṣe nílẹ̀ Yorùbá náà. Ẹ wá bó tẹ́yẹ kán lọ pa Ọdúnládé ni, kán lọ pa ni. We don't do that in Yorùbá land. A kì í ṣe gbogbo yẹn. Àbí yóò la bẹ̀rẹ̀ gbogbo yẹn? Correct me if I'm wrong. Do we do that? When did we start all this? When did we start all this? I don't get it. Why has Arab countries we like that owns the religion, they've not sued any Nollywood that portray Muslims as terrorists? Have you seen them do that? Àwa la fẹ́ wá gbé sórí lọ́ba pọ́tà la bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, àwọn tó ń kọ̀ ọ̀sẹ̀, tó ń kọ̀ ọ̀sẹ̀, tó ń àwọn tó ń ṣépè fún, tó ń gégùn lé lórí, tó ń sọ pé kán lọ pa ni ẹ kíní kan. Ó movie òun gan, òun kọ́ ló ṣe. The funniest thing, ẹ ṣe investigation yín. Ìjọ la bẹ̀rẹ̀ gbogbo yẹn nílẹ̀ Yorùbá. Ẹ tí rẹ lẹ́yà tó jẹ́ pé ó ń jókòó olóko, àbí ẹ máa sọ pé àrí yẹn rí? Ẹ tí rẹ lẹ́yà tí wọ́n ń gbé lọ sí hòtẹ́ẹ̀lì, àbí ẹ rí yẹn rí? Àbí yẹn pẹ́ sọ pé ìyẹn ò ṣẹlẹ̀ ni? Àbí kí là ń sọ yìí mẹ́? Ìjọ la bẹ̀rẹ̀ gbogbo eléyìí nílẹ̀ Yorùbá? Ìjọ wo la bẹ̀rẹ̀ eléyìí ní ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ náà ni mo post fídíò nípa man kan tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ bẹ́gà, àbí kí ló ti ń pè é, kí ló ti ń pè é, Christian, àbí what's it called? Ṣé Redeem ló ṣọ̀nà ni? Ṣé Redeem ni ó kọ́ mi? That is a federal road, not even a state road. It's a federal road. Ẹ lọ research now. But no, a kàn ń pariwo ni, mentioning people's name, because I don't get it. Ǹjọ́ wo la wa Yorùbá bẹ̀rẹ̀ gbogbo eléyìí nítorí Ọlọ́run? Ìjẹ́ tá a bá múra, ǹjẹ́ ẹ̀sìn tá a fẹ́ máa gbé sórí, ǹjẹ́ òun kọ́ ló tẹ̀ máa, òun kọ́ ló máa scatter wa at the end of the day if we continue like this? Some people will still come, "Ah, Arewa is a Christian, that's why she's saying this." I'm not. Ah, kìnìkan kìnìkan. The way that they reason sometimes, ó máa ń baffle me. To the so-called religion of peace, for crying out loud. Where is the peace? Exactly, where is the peace? Where exactly is the peace? Not that I'm supporting anyone for anyone, no, but exactly where is the peace? A pity that bí a ṣe like àáfàá wa tó, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ìbànilójú ìbàlójú jẹ́ ló jẹ́ wípé ẹ gbọ́ nǹkan, ẹ kò ṣe findings yín kẹ́ ẹ tó máa bọ́ta, kẹ́ ẹ tó máa pariwo Ọdúnládé Kọ́lá, Ọdúnládé Kọ́lá. Dàtí pé ẹ gbọ́ nǹkan, ẹ wá ń pariwo kiri, ẹ ṣe investigation yín. Ọdúnládé Kọ́lá kọ́ ló ṣe movie yẹn o. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ti ń ké kiri, Ọdúnládé Kọ́lá kọ́, òun kọ́ ló ṣe. Kẹ́ má máa threatening ọmọ ọlọ́mọ. Bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan tó wà nínú movie yẹn gan tó warrant gbogbo eléyìí, torí nílẹ̀ Yorùbá a ò kí ń jàjà ẹ̀sìn, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Kò sí nǹkan kan tó wà nínú movie yẹn mo ti wò tí ó warrant gbogbo ẹjọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa threatening Ọdúnládé káàkiri. Kò sí kan tó warrant ẹ̀, mo ti sọ yẹn síwájú. Ọdúnládé Kọ́lá kọ́ ló ṣe movie. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ tètè gbọ́. It was written and produced by Olúfúnmi Bákàrè. Ẹni tó ṣe lẹ́wọ̀ yìí. She is even a Muslim. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ tètè gbọ́. Olúfúnmi Bákàrè, òun ló ṣe movie yẹn. It was written and produced by Olúfúnmi Bákàrè.
Corporate Pictures Limited ló gbé jáde in conjunction with Olúfúnmi Bákàrè Film Production. Àwọn ni wọ́n ṣe fíìmù yẹn jáde. Ó produce, Ọdúnládé kọ́ ló produce ẹ̀, Ọdúnládé kọ́ ló direct ẹ̀, Ọdúnládé kọ́ ló kọ fíìmù. It's not written by Ọdúnládé. It wasn't directed nor produced by Ọdúnládé Kọ́lá. It wasn't his production at all. It was written, produced and directed by Olúfúnmi Bákàrè. Iléeṣẹ́ tó dẹ̀ gbé síta òun ni Corporate Pictures in conjunction with Olúfúnmi Bákàrè Movie Film Productions, not Ọdúnládé Kọ́lá. Torí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní máa gbé Ọdúnládé Kọ́lá kiri. Ẹ kó bàtà kó wá apologize for what? Ẹ kó bàtà kó wá address. Address what? Address what, please? Did you find out if the movie was even produced or written by him before you are all shouting Ọdúnládé Kọ́lá up and down? Ọdúnládé kọ́ ló ṣe movie o. Olúfúnmi Bákàrè òun ló ṣe movie. Corporate Pictures òun ló gbé jáde. It was written, iṣẹ́ ọwọ́ Olúfúnmi Bákàrè ni, òun ló ní movie ẹ̀, òun ló gbé jáde, òun ló ṣe movie ẹ̀ jáde. And she is a Muslim, for crying out loud. She is a Muslim. It was produced, written, produced and directed by Olúfúnmi Bákàrè. Ọdúnládé Kọ́lá was just an actor in the movie. Òun kọ́ ló ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀kọ́, òun kọ́ ló kọ, òun kọ́ ló direct ẹ̀, òun kọ́ ló produce ẹ̀. Kò ń ṣe film production ẹ̀ ni ó pín kárí ayé. Ǹjẹ́ yìí ṣe investigation yín kẹ́ ẹ tó máa bẹ̀rẹ̀ sí ní máa threaten, kẹ́ ẹ tó máa ẹ Christian lọ́dúnládé ẹ ó ba kinní kan? We don't, ah, kì í ṣe nílẹ̀ Yorùbá. Ìjọ lọ bẹ̀rẹ̀ gbogbo eléyìí nítorí Ọlọ́run. We don't do this, we don't do this. Àbáwọn ẹlẹ́yà kọ́ tí wọ́n gbé wọn, àbí ṣé kò ń ṣe ní Ìlọrin? Ẹ mọ bó tẹ àwọn short time tẹ yẹn, go there, ẹ máa rí bí wọ́n ṣe ń smuggle àwọn ẹlẹ́hàá wọlé tí wọ́n ń gba ẹpọ̀n tí ò ń ṣe kékeré. Kí lẹ̀ ń sọ yìí? But we are not ready for that discussion yet. We are not. Ṣe mọ̀ pé pretender ní gbogbo wa? We are not ready for that discussion yet. We don't do all these things nílẹ̀ Yorùbá. A kì í jà lórí ẹ Christian ní ẹ̀yìn tó lè ṣe. No, we a kì í ṣe nílẹ̀ Yorùbá. We don't do that. Ìjọ la bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ìjọ wo ni Yorùbá bẹ̀rẹ̀ gbogbo eléyìí nítorí Ọlọ́run? They are just doing their profession. If you are going to drag anybody, go and drag Olúfúnmi Bákàrè. Òun ló ṣe fíìmù ẹ̀ jáde, and she is a Muslim. She is a Muslim. Ẹni tó ṣe fíìmù jáde, Muslim ni. Ẹ gbá yín, ẹ ṣe investigation yín, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní máa threaten Kọ́lá, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ẹ bẹ̀rẹ̀, ẹ gbá investigation yín. It's a pity, honestly. It's a big pity.
Wow, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles, a wà lórí TikTok @tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣàbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ń lé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ́ ń dúró dè? Mo ń retí.
Happy birthday to bá mi. Happy, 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 happy birthday, kábíyèsí, kábíyèsí ọ̀ọ́nìrìṣà, ọ̀ọ́nìlẹ̀ ẹni jírórí, ọ̀ọ́nì ọ̀ọ́nì jíròrìṣà, ẹ̀yìn tí ní ọ̀ọ́nìlẹ̀ olórí ládéládé gbogbo. Kábíyèsí, mo kí yín o. Happy birthday o. Ìgbà ọdún ọdún kan ni o. Mo kí yín, mo sà yín o. Orí ìkúnlẹ̀ mo wà yìí o. In fact, mi ò sí lórí ìkúnlẹ̀, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Mi ò tún lè sí lórí ìdọ̀bálẹ̀ torí nílé Ifẹ̀ ẹ̀ ń dúró kí wọ́n nífẹ̀ẹ́ òòyè. Wọ́n ní ọ̀ kí ń dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè làgbò. Wọ́n ní ẹni tó dúró tó kí wọ́n nífẹ̀ẹ́ òòyè. Wọ́n ní ẹni tó bẹ̀rẹ̀ tó kí wọ́n nífẹ̀ẹ́ òòyè làgbò. Wọ́n ní ẹbọra burúkú ní bọ́rù wọn láṣọ lọ. Èmi ò dẹ̀ fẹ́ kọ́ ẹbọra burúkú kó bọ́ mi láṣọ lọ.
Mo kí yín o, ẹ̀yin lọmọ Gẹ̀ẹ́sì, ẹ̀yin lọmọ Gẹ̀ẹ́sì ìrẹ́nì, ẹ̀yin lọmọ Gẹ̀ẹ́sì ìjànà. Mo bá Gẹ̀ẹ́sì rè jànà, mo bá Débóyè ròpó lé, Débóyè Débósúra, Gẹ̀ẹ́sì fìrìgbìrì lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ ọmọ erin méjì àlọ́, ẹ̀yin lọmọ erin gàngán lé, ẹ̀yin tún lọmọ erin gàngán òde, ẹ̀yin lọmọ erin ajíbóògùn sọ̀rọ̀, ẹ̀yin lọmọ erin ajíbẹ́wàjí. Ọmọ erin fi mí joyè kọ́rùn mi mọ́, ò bá fi mí joyè kí n dẹ́kun ọ̀nà bíbẹ̀. Akatakìtì ọkùnrin, akatakìrìkà ọkùnrin, ẹ̀yin lọmọ ogún lágbọ̀n, ẹ̀yin lọmọ ogún lájẹ, ẹ̀yin lọmọ igun kàngankàngan lórùlé. Wọ́n ní igun ilé yín ò ń gbẹbọ, àkàlàmàgbò ilé yín ò ń gbètùtù. Kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà. Mo forí balẹ̀, mo fààyà balẹ̀ o. A máa jú yín ṣe, kábíyèsí o. A máa jú yín ṣe o. Ẹ ní dààmú o, ẹ ní rí wàhálà, ẹ ní rí wàhálà o. Kábíyèsí, ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín, ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́ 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 bí pẹ́pẹ́ ṣe ń pẹ́. Ọ̀jájá fúnra ẹ̀ tó fi di ọlọ̀tẹ̀ jálẹ̀. Mo kí kábíyèsí, ẹ bá mi kí bàbá bá mi o, ẹ bá mi kí bá mi nífẹ̀ẹ́ ní báìdé wọn o. Kábíyèsí, mo kí yín o, mo kẹ̀ yín o. Ẹ dẹ̀ kú oríire tèní náà o, oríire ìyá mọ́ yín lára o. Ẹ igba ọdún ọdún kan ni o. Ẹ bá ń fi kéèkì mi ránṣẹ́ o. Ẹ̀yin ọmọ ọ̀fẹ́, bá ń fi kéèkì mi ránṣẹ́. Ọmọ Gẹ̀ẹ́sì, ẹ bá ń fi kéèkì tèmi ránṣẹ́. Mo kí kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Lówó orí sílẹ̀kùn ńlá, Àkàndé mi àtàtà, Ọ̀ọ́ni adádé owó rẹ mú. Mo ní ká kàn san nínú oore kékeré tí bàbá ṣe fún gbogbo wa náà ni. So orin tí máa ń kọ fún Ọlọ́run tó dá mi wáyé tó fi yín ta mí lọ́rẹ, òun ni mo máa kọ fún yín. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ẹ ṣe tìtàdé ní káwò.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo ṣe wọ́n tí mo lè ṣe.
Ṣé kí gbé wá o?
Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Ọkọ mi, olówó orí mi, ṣebí wá. Bàbá wa, ọkọ mi, olówó orí sílẹ̀kùn ńlá.
Èyí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ ti gbọ́ yẹn o. Ṣèbẹ́ ẹ gbọ́ níbi tí ìyálájẹ́ Oòduà Tóyìn Kọ́ládé tó ń béèrè lọ́wọ́ mọ́mì ìyẹn, mọ́mì olórí Naomi, wípé Tádéníkàwò ń kọ́, tí ìyẹn ń dá wọn lóhùn pé ó wà ní ilé, that is, wọ́n gbàgbé ẹ̀ sí Àkúrẹ́ láti gbé e dání wá sí Ifẹ̀ fún birthday bàbá rẹ̀. Mo wá wonder wípé màmá, ṣé kò ṣe pé yín ló yẹ kẹ́ ẹ wà nílé pẹ̀lú ọmọ yẹn ni? Ẹ wá tún wá tẹ̀lé ìyá rẹ̀, ẹ fọmọ́lẹ̀ ńlé sákúrẹ́, wá tẹ̀lé ìyá rẹ̀ wá sí birthday bàbá rẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mọ́mì olórí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ wà nílé pẹ̀lú ọmọ? Èmi ò mọ bẹ́ẹ̀ ṣeré lè sí o. Èmi kúkú kọ́ ni mo sọ. Ẹgbẹ́ tí ìyá ń sọ pé ó wà nílé, wọ́n gbàgbé ọmọ sí Àkúrẹ́ o. Ìyá ọmọdé jókòó síbí, grandma ṣe bí grandma, ó yẹ kẹ́ ẹ jókòó sílé pẹ̀lú ọmọ ní o. Ẹ tún gbọ̀n tẹ̀lé wọn wá sífẹ̀, ẹ fọmọ́lẹ̀ ńlé. Do you all remember this girl, Jenna Mana? This girl that I once spoke about her with Tonto Dikeh and Prince Kpokpogri, that ex-boyfriend of Tonto Dikeh. Ọmọ tí mo ní ó máa mọ kódó yẹn torí bó ṣe ewúyẹ, bó ṣe ń ṣe, bó ṣe ń wine waist. Ọmọ tí mo ní ó máa ń twerk lórí so Instagram, twerker ni, she's always twerking, twerking. In fact, she's twerking to the skirt very soon. Ọmọ tí mo ní yóò mọ kódó gan yẹn, ọmọ yẹn, àfi bí a ṣe rí túsítúsí fídíò ẹ̀ tó jáde nìyẹn. Fídíò yẹn ti dé headquarter ambassador àwọn olófòófó worldwide. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí o, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp bí akẹ́yìn náà, ẹ wá fojú ṣùnùkùn wò ó, torí ẹni yẹn jọ o. Ẹ wá fojú ṣùnùkùn wò, torí kò tiẹ̀ wá yìí tí ẹ mọ́ bá ṣe fẹ́ wo ọ̀rọ̀ yẹn sí báyìí. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé you all remember that Tonto Dikeh tagged this girl when she was fighting battle with Kpokpogri, that she said the tusi tusi video of this girl, allegedly tusi tusi video of this girl, And the Kpokpogri is with Kpokpogri, that Tonto Dikeh tagged this girl. Meanwhile, this girl, after some time, came out to say she wants to sue Tonto Dikeh to court for 500 million naira for because she said this and that. Honestly, to me, if you are going to remove sentiment from me, I don't think what Tonto Dikeh did, dragging this girl into their own kasala fight with her ex-boyfriend, her blackmailer, alleged blackmailer ex-boyfriend yẹn, Kpokpogri. I don't think it's fair to this girl. Ọmọ ọlọ́mọ jókòó sílẹ̀, she's married. She might have had one or two things to do with this guy in the past. Or wait, let's even say surely she had this tusi tusi video with this guy. And maybe the guy showed you or spoke about her to you when the going was still going and stuff like that. I don't think what Tonto Dikeh did, bringing it out is actually fair. To my own wo, I don't think it's nice like that as a woman to woman. Ọmọ kékeré lọmọ yìí. Whatever issue you have with your, so to say, boyfriend, I think you should have sorted it out with that one, not dragging this girl into, because this is not the only girl that this guy is doing to see with, according to Tonto Dikeh then. So I don't think it is fair at all, at all. If indeed this guy even dated this guy, I don't think Tonto Dikeh is in the place to drag this guy into it. Knowing that this guy is married. And ọmọ kékeré gan lọmọ ìtú jẹ́ sí Tonto, for crying out loud. But the said is done. Na so a voice message came out from this Kpokpogri guy with one girl discussing, talking about how this girl used to, in fact, bó ṣe mi ò lè play voice note yẹn bí ni torí YouTube gan máa ó máa ká sí iye channel èèyàn ni. Bí ọmọkùnrin ṣe ń sọ túsítúsí, ó ròyìn pé ọmọ ẹ̀ pé àwọn máa dóra wọn láti alẹ́ títí dà. Mi ò mọ bí èèyàn ṣe ń dóra èèyàn látàárọ̀ dalẹ́ rí. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Ẹni tó ń bá sọ̀rọ̀ gan tún béèrè lọ́wọ́ ẹ̀ pé, so the girl no dey tire? The guy say, ah, if we tire, we go stop it na, then we go continue. If the guy talk say anytime he think about this girl is banana is ekpon used to get up on it. When, ah, which kind man dey kiss and tell like this? He was just blabbing and saying different kind of things, and I'm like, irú ọkùnrin òṣì wo leléyìí? Where Tonto meet this kind guy to date, for crying out loud? Look at the nonsense this guy was talking in that voice note. Kò pẹ́ náà ni o la bá rí fídíò ìyẹn, túsítúsí fídíò of girl yìí àti Pópó Gìrì tó bá jáde, la bá ní, ah, eléyìí wá sún wa báyà wá mọ́bí tá a fẹ́ ronú lọ báyìí o. Ẹ wá fojú ṣùnùkùn wo ṣóhun ló wà nù bẹ́ẹ̀. Ṣùgbọ́n ojú gbogbo ẹ̀ lọ, but why will anybody do that in the first place? What kind of a guy will be doing this? Honestly, this guy is a victim. Tonto Dikeh is also a victim of this guy, but Tonto Dikeh was the one that made this girl a victim. She dragged this girl into the whole matter. She dragged this girl into this whole, even if she knows that the this thing of this girl exists with her so-called guy, to me, I think as an elderly person, she should have probably messaged or DM this girl. This is not the only girl that is reportedly engaged with this guy. Other girls too. Why did you drag her? Because she see her as a soft target. But all the same, she made this girl a target, and then the girl sued her, and then people started saying this girl is this, she has skeleton in her cupboard, why would she sue her? Kinika kinika, it's a lie. Let her, this girl told Tonto to bring out the tape if she indeed has the tape. Àfi bá a ṣe rí tape, mi ò sọ pé Tonto ló leak ẹ̀, but a ṣáà rí tape kan léni. A dẹ̀ gbọ́ voice Pópógìrì bó ṣe ń describe bóun àti ọmọ yìí báwọn ṣe wọ́n ṣe ń gbé nǹkan mọ̀mọ́ sínú nǹkan mọ̀mọ́ wọn. Kò, in fact, ọ̀rọ̀ yẹn ó sọ súnni lẹ́nu, ó buyọ̀ sí, kò yé èmi o.